Olóòtú àgbà, Ó ti yá o.
Oúnjẹ o. Ó dáa, mò ń bọ̀, ẹ jẹ́ n sáré jẹun. Ẹ̀yin tèmi, Cap Film Village and Resort nìrìn àjò gbé mi lọ ní kòpẹ́kòpẹ́ yìí. Ẹ bá ń ká lọ ká lọ wo Aníkúlápó ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ bá rántí tẹ́ ẹ gbàgbé, tẹ́ ẹ ò gbàgbé tẹ́ ẹ rántí. Aníkúlápó ti kọ́kọ́ jáde gẹ́gẹ́ bí fíìmù kan. Agbádùn rẹ̀ ó di series àwo season 1, season 2 náà tún rèé. Bó o ní ìbá ti dùn tó, kéèyàn rá àǹfààní àti wo sinimá lọ́gàngán bí wọ́n gbé yà á gangan. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ọkùnrin mẹ́ta tí wọ́n ń pè lẹ́nìkan ṣoṣo, Adékúnlé Ayọ̀dèjì, ọmọ Afọláyan. Bẹ́ẹ̀ pẹ̀lú ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ọwọ́ tá a fi ṣàgbájọwọ́ tó jẹ́ kí iṣẹ́ yìí ó ṣeé ṣe. Ìta pé ìrọ́ pé ìlú kọ̀mú gbàlejò, kò sẹ́ni tí ò fẹ́ sí ń bí lọ́jọ́ náà. Ó yá ń sinimá ń lo ẹdẹ ẹ̀yìn tèmi, ẹ jẹ́ á jọ fojú lóúnjẹ díẹ̀.
Nígbà gbọ́ ni wípé òpópónà náà gbóná, ó fẹ́ gbóná jàjèrè.
Kábíyèsí.
À ń pa posterity. We stand for something that will never fade.
Ẹ̀yin tèmi, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Ẹnikẹ́ni tí ẹ bá dámọ̀ nínú fídíò yìí, ẹ bá ń tag wọn nínú comment section. Fún ẹ̀yin tí ẹ ti rí àǹfààní àti wo Aníkúlápó season 2 lórí Netflix, tell me, what do you think? Kí lè ròǹgbà yín? Bẹ́ẹ̀ bá bi mí léèrè, what do you have to say? Màá ní mo ti ń wo sinimá eléyìí tún kà màmá. Ìròyìn ẹ̀ ò màmá táfojúbà. Bọ́ sórí Netflix. Watch and be glad, glad, glad.